Jẹ̀gbín ọmọ jẹ̀gbíjà ẹ̀kára wọn máa fi ìkara wọn fọ́rí mu. Ìbàdàn májàmájà, Ìbàdàn májàmájà, Ìbàdàn májàmájà tẹ́ ẹ̀kára wájú ní ẹrú jọ́sí. Omi Ẹlẹ́yẹlé ní gbogbo láìpò ìmú. Omi àṣẹ ìjìrẹ́ lábùmọ́bù ẹ̀ nìbàdàn nílé àrọ́lú. Abọ́lájí ọmọ Fákúnlé o. Máa ṣe fáàrí àtayẹkẹ rẹ lọ́kọ́ ọdún òsìkú àṣeyẹ. Ẹ̀rí bó ti kalẹ̀ bí èrè ni, àmọ́ bí ọjọ́ rẹ̀ wà lọ́kùnrin wọn dágbàjọgbọ̀ ọjọ́ àyà ló gbé wa wá bí. Ilé máa ṣe fáàrí àtayẹkẹ rẹ lọ, ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní jẹ́ kò wá nídọ̀jọ́ ẹkún lágbára Ẹlẹ́dùmarè ọba. Samuel o, ọmọ bá ń délé ọmọ Fákúnlé mọ̀mọ́lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn ní Olúyọ̀lé ọmọ àjòrò sùn, ọmọ jẹ̀gbín ọmọ jẹ̀gbíjà ẹ̀kára wọn máa fi ìkara wọn fọ́rí mu. Ìbàdàn májà.